Ẹ wò ó, tó bá ń sọ pé game over, ṣé kò tí over báyìí? Àtíkù ń palantia, Peter Obi náà ń pariwo, ṣùgbọ́n tá a rí tó jẹ́ lóní yàjóyàjó báyìí ni wípé ààrẹ àná Jonathan ó ti lọ bá aṣíwájú Tinubu ńlé o, ó ti kí i, ó láṣíwájú okú oríire, okú ogun àjàyè. Àwọn kan sì ń pariwo. Bákan náà, Emir ìlú Kano ìyẹn náà tún sọ̀rọ̀, àbí Sultan Sokoto, ó ní gbogbo ẹ̀yin tí ẹ kàn ń pariwo, tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo, ẹ mọ̀ ń tẹ́ máa ṣe, n ó sọ fún yín. Ẹ wò ó, bó tún ti gbé dé o, ẹ lóní gbígbóná fẹlifẹli ni o, bó ṣe ń lọ ni, bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó, tẹ́ ẹ bá ń gbọ́ breaking news, òun náà ní ìròyìn tó jáde báyìí níbi tá a ti rí ààrẹ àná Goodluck Jonathan tó ti dì mọ́ aṣíwájú. Kódà ó lọ kí inú lé pẹ̀lú àwọn èèyàn kan, pẹ̀lú àwọn aṣojú orílẹ̀-èdè kan ni wọ́n lọ bá aṣíwájú Bọ́lá Ahmed, ni wọ́n lọ bá nù lé o, tí wọ́n sì ń kíkú oríire bẹ́ẹ̀ rí mọ́dé dì mọ́ra wọn wípé aṣíwájú okú àjàyè okú à, ìwọ náà mọ̀ ti dàrẹ́ nìyẹn. Tẹ bá wo sáyẹn bí wọ́n ṣe dì mọ́ra wọn yẹn, ìwọ náà mà ti dàrẹ́ nìyẹn. Ìṣe bẹ́ẹ̀ rí tó sọ nígbà tí oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́sìn mọ̀ kó ti ṣe kíni ló ti ń jáde lórí ọ̀rọ̀ bò. Àwọn Dino ń faraya, wọ́n ń pariwo wípé ìbò tó wáyé, wọ́n lòjóró ni, àwọn ò sì ní í gbà wípé INEC ó ṣe kíni, kí Mahmood Yakubu wípé kó cancel ìbò, wípé káwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ afresh, wípé gbogbo èyí tẹ́lẹ̀ ń record yẹn wípé kò sọ̀rọ̀ mbẹ̀. Kódà ẹgbẹ́ Labour Party náà join àwọn Àtíkù, wọ́n jọ ṣe press conference níbi tó ti bá wọn oníròyìn tí wọ́n ti bá wọn sọ̀rọ̀. Wọ́n ní INEC ẹ cancel gbogbo òbò tẹ́lẹ̀ dì, wípé àwọn ò gbà ó, àwọn ò gbà rárá rárá. Bákan náà lẹ́ni tó jẹ́ Sultan Sokoto, ìyẹn náà bá fún wọn létí ọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀kan tí ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ ń pariwo pé INEC ṣòjóró, INEC ṣe kinní kan, ètò òbò tán dì ó ṣe kinní kan, kò ṣe kinní kan. Ó ní gbogbo ariwo tẹ́ ń pa yìí ò nítumọ̀. Ó ní ṣe bófin ti làálẹ̀, ó ní ẹ gbalé ẹjọ́ lọ, tí result yẹn, èsì ìbò tí wọ́n bá kà á ta, tí ò bá ti tẹ́ yín lọ́rùn, tí INEC tí wọ́n ṣe tí ò bá ti tẹ́ yín lọ́rùn, kò fàjà, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ pọ́n kárí ìbò tí wọ́n ṣe kíni, tí wọ́n ń kà lọ́wọ́. Ẹ dẹ̀ ń pariwo, ẹ ń pariwo, ẹ ń pariwo. Ẹ̀yin tí ò bá ti tẹ́ lọ́rùn, ẹ tètè ṣe kíni, n tí Mahmood ṣe tí ò bá ti tẹ́ yín lọ́rùn, ẹ gbalé ẹjọ́ lọ, ẹ gbalé ẹjọ́ lọ. N tó ń sọ fáwọn òbí àtàwọn Àtíkù nìyẹn o. Ṣùgbọ́n n tá a rí tí gbogbo òròyìn gbé, kódà ó ti káàkiri gbogbo orí íńtánẹ́ẹ̀tì báyìí, àrí àná Goodluck Ebele Jonathan ó ti lọ kí aṣíwájú o, ó ti lọ kí ikú oríire, ó lóun ní president ilẹ̀ ẹ̀tì. Àwọn kan sì wà ní tó ń protest, bá ṣe ń protest ní Rivers, ṣé ìgbàgbé náà tọ̀dọ̀ Wike náà, Wike Rivers State, aṣíwájú ló borí mbẹ́, wọ́n fẹ̀yìn Àtíkù danlẹ̀ mbẹ́ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Wike tẹ́lẹ̀ ó àtàwọn PDP ti ní issue? Mo ní mọ́ fún yín l'update ni o. Ẹ wò ó, eléyìí ló ní gbígbóná fẹlifẹli ni bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. Kódà oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé the game is over, ìgbà tí Jonathan tó ti lè lọ kí aṣíwájú lé, tó tún kó àwọn ẹmẹ̀wọ̀ ẹ̀ sọ̀dí, ariwo táwọn kan ń parí pé the game is over, wípé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ni wọ́n dìbò yàn. Tẹ́ bá sì wo gbogbo èsì ìbò tí wọ́n ti release báyìí, wọ́n ti release èsì ìbò bíi 29 nínú 29 yẹn. Kódà àwọn èsì kan tó ti kọ́kọ́ jáde tí wọ́n ti ka ti àwọn state káàkiri, wọ́n ní bíi state bíi 28 lásìwájú ti ní 25%. Wọ́n dẹ̀ sọ wípé nínú òfin location 9 wípé wọ́n ní ẹni tó bá ti ní 25% ní 25 state pò ló borí, wípé tẹ́ bá tún wá wò 25% tó ní bó tó ti ju gbogbo tí òfin náà require lọ, pé automatically ntí Jonathan wá fi hàn ní wípé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pò ní ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tuntun. Àṣùgbọ́n àwọn Labour, àwọn yarí o, wọ́n láwọn ò gbà. Kódà àwọn Dino Melaye, àwọn ò ṣe kíni, wọn ò yọjú rárá síbi tí wọ́n ti ń ka ìbò lọ. Wọ́n ní bò ṣe kíni, kò tẹ́ àwọn lọ́rùn. Oríṣiríṣi ìfẹ̀hónúhàn náà sì ló ṣe kíni ló gbòde kan la rí lónìí. Àìmọye àwọn èèyàn ni wọ́n dìde ni wọ́n ń fẹ̀hónú hàn wípé àwọn ò ní gbà o, pé sí ìbò tí wọ́n declare wípé òjòrò wà ńbẹ̀. Kódà Obi àti àwọn Dino Melaye, gbogbo wọn ni wọ́n jọ ṣe press conference tí wọ́n jọ. Àwọn èèyàn ní, "Ah, ṣé àwọn Melaye àti kí ni wọ́n ń pè àwọn Obi, wọ́n tó ti yá àdọ̀rẹ́ nìyẹn?" Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Èmi ní kí n fún yín ní latest update ní bó ṣe lọ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Ṣùgbọ́n mo a lérò pé tí ó bá fi di alẹ́, àmọ́ bíi tí wọ́n bá ń lọ lórí ọ̀rọ̀ ètò òbò. Ṣẹ́yìn náà ti rí lọ́dọ̀ ti yín, ààrẹ Jonathan, ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, 2014, òun náà ló kọ́kọ́ pe Buhari nígbà tí Buhari jáwé olúborí. Ṣẹ́ ẹ̀ gbàgbé tó concede lélẹ́yìí náà, òun ló tún wá bá síwájú tó tún bí bẹ́ẹ̀ ni wọ́n ṣe dìmọ́ra wọn tán rẹ́rìn. Tẹ́ ẹ bá wo ẹ̀rín yẹn, n ti ń sọ fásiwájú ni wípé, "Ah, ìwọ náà máa ti dàrẹ́ náà mà nìyẹn," just like that. Ọwọ́ arẹ́rìn. Ẹ gbọ́, Jòná nìyẹn o, àrí àná tó kí Buhari ńgbà tí Buhari fìdí ẹ̀ janlẹ̀ ní 2014-15. Ṣé ẹ gbàgbé? Ó tún ti wá sọ́dọ̀ àṣìwájú náà báyìí o. Ó tún ti wá ṣe kíni? Ó tún ti wá congratulate ẹ. Ẹ̀yin èèyàn, ẹ comment. Ojú wo lẹ́yìn fi gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ má gbàgbé o pé ìfẹ̀hónúhàn ń lọ o. Àwọn PDP, àwọn Labour Party àtàwọn oríṣiríṣi àwọn èèyàn, wọ́n ń sọ oríṣiríṣi páwọn ò ṣe kíni, páwọn ò ní gbà. Ṣùgbọ́n INEC ń sọ wípé àwọn ó ṣe kí là ń pè ìkó ìbòjọ ìkàbọ̀ àwọn ó parí ẹ̀, wípé ẹni tí ò bá ti wá tẹ́ lọ́rùn o, ní tí Mahmood sọ nìyẹn o, wípé ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn, ah, wípé òfin làálẹ̀ pé ẹ lọ ilé ẹjọ́, ẹ lọ sí kiri dírẹ́sì, pé kì í ṣe pé kẹ wá da gbogbo wàhálà táwọn ti ń ṣe pé kẹ wá dànù. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, lálẹ́ àná náà ni bàbá onílẹ́tà náà tó kọ lẹ́tà, ṣùgbọ́n oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń bú bàbá yìí o. Professor Akínrìnàdé náà sọ kùngbákùngbé ọ̀rọ̀ wọ́n sọ sí bàbá Ọbásanjọ́ àtàwọn èèyàn ńláńláńlá bẹ́ẹ̀ wípé bàbá yìí pàgbà Abu ni, pàgbà tiẹ̀ ìmọ̀ dà lóru ni. Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ comment. Mo fẹ́ gbọ́ opinion tí èrò ti yín lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n mọ èrò yín lọ́ndà live chat àbí live comment yẹn. Ẹ comment under comment section, kẹ́ jẹ́ kí n mọ èrò yín, kẹ́ dẹ̀ bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn ètò àti gbogbo àwọn ìròyìn latest update tá à ń mú fún wa káàkiri. Ẹ má gbàgbé láti on notification bell tó dàbí agogo yẹn, tẹ̀ sí tòró gangan ní ó jẹ́ kẹ́ máa mọ̀ bá bá ń ṣe live show àti tá a bá ń ṣe gbogbo àwọn nǹkan míì lọ́wọ́lọ́wọ́. Mo ní kémi sáré já sí létí ní o kí n fún yín ní latest update lórí bó ṣe ń lọ. Dona ó ti lọ kí aṣíwájú, ó ti congratulate ẹ pé ó ti di president elect. Díẹ̀ ló kù kan parí ẹ̀, ṣùgbọ́n bó bá tún ṣe ń lọ, kọjọ́ òní tó lọ, á tún mú wa fún wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.